Gíga gíga làbókè àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé tìyàn orí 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 mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o kò ní irú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni ọmọ aráyé ò fẹ́ nìkan dénú, ẹni afẹ́ la mọ̀ o, àwọn ẹni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání, ṣùgbọ́n orí orí ẹni ní ń gbé ní, òrìṣà ní ń gbé ní bí orí òsì o. Ibi mo gbé tìyàn orí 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 mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, ìwé ńlá o kò ní irú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbàgbà ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹ́bọ̀ níta, ikú àfàwọ́ sílẹ̀ o, èmi àdébí tí mo ríre o. Alágẹmọ rèé, aláṣọ òdìlé gbèjé, aṣọ gẹ́rẹ́ ẹ má lè dákẹ́rẹ́ à, èmi àdébí tí mo ríre o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o kò ní kú wẹ́wẹ́ o.
Olúwa jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi dórí, oyin sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi, káyé mi tòrò ó, kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni ìtàkùn tó ní kérin má gòkè, erin àfiṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé ní ìwọ Elédùmarè o, èwe ńlá o kò ní rú wẹ́wẹ́ o.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára Látòrí òkè àṣà àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká báni ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká báni kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ Má dààmú jìnnà, ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Omosim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun, mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá kákàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò mí. Ọmọlúkà yìí rèé o, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ta. Ẹ èmi náà ni o, ọmọ òkòròkòrò ológun sá, ọmọ àtìpá kirikiri lọ́tọ̀, ọmọ ojúlógun kàdúbà kàkéyàn, ọmọ akóyábọ́ta máa mú karabalẹ̀ ọ̀sẹ̀ ní màmá kàràwùdàn, ọmọ òṣọkọ Èkìtì ṣọkọ Àkókò, ọmọ aṣàkókò ìgbò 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 ìgbò, ọmọ ògìdán ògúnmọ́gàrà yára jẹ́ kí olóko, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ alọ́sọmọdé gbàgbọ́n lọ́wọ́ ọmọ akin. Ọmọlúkà nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, mo appreciate yín. Ṣé ẹ rí kíní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí lèmi, ẹ dì mú àwọn ẹ̀kọ́ tèmi kọ́ lọ́dọ̀ àwọn àgbààgbà kan ni. Tó o bá ń retí kí gbogbo ènìyàn nífẹ̀ẹ́, o ti kú. Don't expect everybody to love you. If you want everybody to love you, you are dead. You are as good as dead. Ìtò bá Ọlọ́run ní papọ̀ ni pé ṣe rere gẹ́gẹ́ bí inú Ọlọ́run ṣe dùn sí. Ṣe ìfẹ́ Ọlọ́run, mú inú Ọlọ́run dùn. Kò dẹ̀ sí ẹni tó wà ní orí ilẹ̀ alààyè tí ò mọ ohun tí Ọlọ́run ń fẹ́. Kò sẹ́ni tí ò mọ nǹkan tó múnú Ọlọ́run dùn. Níwọ̀n ìgbà tó bá ti mọ nǹkan tó lè ṣe tí inú Ọlọ́run lè dùn sí, tí ẹni pé kó o ṣe. Má retí pé o fẹ́ ṣe torí pé ẹnìkan fẹ́ fẹ́ràn ẹ. Má retí pé o fẹ́ ṣe torí pé you want people to love you. Rárá, tó bá ń gbìyànjú rẹ̀, o ti fail. Ẹ kúlé lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín rèé fún àǹfààní èyí tẹ́ ẹ wò mí for the first time. Ọmọlúkà gangan rèé, ẹ pé méjì. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kúlé. Ẹ̀yin tẹ́ ẹ ń wò mí ní Facebook, ẹ má ṣaláì pín, ẹ pín, ẹ máa fi comment sí. Comment yìí bó tiẹ̀ jẹ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Tó bá jẹ́ yẹn nìkan lẹ fẹ́ kọ́, ẹ máa kọ́. Àdúrà á máa gbà, kì í ṣagbára. Àdúrà ní ń gbà, agbára kọ́. Ẹ̀yin ẹ sáà máa kọ́ síbẹ̀, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ṣe ń kọ́ ní Facebook, ẹ máa kọ́ ní YouTube, ẹ máa kọ́ ní TikTok. Ẹ̀yin tí a ń wò mí ní YouTube, God will continue to bless you. Mo rọ́wọ́ yín, subscription yẹn ó ń lọ, inú mi dẹ̀ ń dùn. I don't have anything to do than to pray for you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà níbẹ̀, bó tẹ́ ẹ pé subscription yẹn kì í ṣe pé owó nìkan ni ẹ fẹ́ fi ṣe, you just do it because of the love you have. Mo ní láti dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé, mo dúpẹ́. Ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, ó dàbí ọlọ́ṣà tó kóni lẹ́rù lọ́nu. Ẹ̀yin tèmi ní TikTok, I will always appreciate you. Ìjọ wo la bẹ̀rẹ̀ náà ní TikTok? Ṣe báwa náà rèé ta tó ti wọ 7,000 followers láàrin ìṣẹ́jú belenja? Ẹ̀yin náà ni. God will continue to bless you. Ẹ máa bá mi ṣe, ẹ ti mọ bó ṣe ń lọ. Ẹ máa tẹ, ẹ máa tẹ, ẹ máa like ẹ. Ẹ má dẹ̀ gbàgbé bàbá wa tí wọ́n ti sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ tẹ́ ti kọ́kọ́ wò yẹn, bàbá wa Prophet Ṣólóyè. Àwọn ni mo ti lẹ ti wo fọ́nrán wọn ṣáájú yẹn. Ẹ̀yin kẹ́rin tí ó bá fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tàbí tó fẹ́ wojú Ọlọ́run fún kankan tàbí kejì, ẹ kàn sí wọn pẹ̀lú nọ́mbà tí wọ́n pè fún alẹ́ ẹgbẹ́ tún pè: 07025475427. Lẹ́ẹ̀kan sí, 07025475427. Nọ́mbà bàbá wa Prophet Ṣólóyè nìyẹn. Ẹ pè wọ́n kí ẹ̀yin náà mọ̀ yìí pé lótìtọ́ àti òdodo, ẹ̀mí Ọlọ́run sì ń bẹ síbẹ̀, kò yí padà. And I want to welcome every one of you nínú TikTok. Mo kí yín, Ẹ káàbọ̀. Mi ò tí ì rí ní like yín kankan o. Ẹ jẹ́ kí like yẹn kó máa lọ. A lot of you are giving a different kinds of names. Àwọn ebi ń pọmọlúkà, ìyà ń jẹ, ó ń tọrọ bárà, ó ń ṣe. Yorùbá ní ìpàkọ́ ògbọ́sùtì á. Èmi máa fi ìdùnnú, máa fi báyé yín jẹ. Ẹ̀yin tẹ́ fẹ́ ẹ lọ gbókùnso dànù. Abẹ́rẹ́ Ọmọlúkà ni. Máa fi happiness, máa fi bà ti yín jẹ́ ni. Ẹ lọ pokùnso at last ni. Èmi. I go take my happy happy, my joyfulness. I go take and destroy you. If you like, make you face your business. If you like, you no face your business. Now, Ọmọlúkà, you go dey monitor, dey look at Ọmọlúkà and see wetin Ọmọlúkà wan do. If you continue like that, you don die, you no know. Ah, Ọmọlúkà, dey enjoy your life. Nothing go happen no more. Èmi. I used to tell you always that happiness is free. Try to make yourself happy. Mú inú ara rẹ dùn. I have to be happy. Bó tiẹ̀ jẹ́ pé ní apá kan inú mi ò dùn torí àwọn ìpèníjà tá à ń dojúkọ nínú ìrìn àjò Yorùbá Nation yìí. I can't say I'm 100% happy. No. Tí bá sọ̀rọ̀ nípa ìpèníjà, mo kì í ṣe pé ẹ fún wa lówó. Ẹni sùúrù, níjọ́ tẹ́ ẹ̀dẹ̀ fún wa, àṣà àdẹ̀ kú. Ẹ sì gbọ́ pé a lọ jalè, ẹ sì gbọ́ pé a lọ kólé òǹlé, ẹ sì gbọ́ pé ọlọ́pàá mà ti gbé e o, torí pé kí ni ọlọ́ba ọlọ́kólé òǹlé o, ọlọ́fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù o. Ah, we were not going to do that because I am not in this agitation because of what you want to give to me. I have been doing this. Mo ti ń ja ìjàngbara yìí kí ọ̀pọ̀lọpọ̀ nínú yín tó mọ̀ mí. Mo ti wà nínú ẹ̀kẹ́ tó mọ̀ mí. Inú iṣẹ́ tí mò ń ṣe, inú ẹ̀ lẹ́ fi mọ̀ mí, lẹ́ fi rí mi wò. Áá, ta lọ̀gbẹ́ni yìí, iṣẹ́ ló ń ṣe ìkẹ́ ẹ̀ jẹ́ kí n pè wò. And I thank God. Nígbà tẹ yí ojú ọkọ̀ yí padà síbi tẹ believe pọ̀nà wà. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. I will never dis mi ò ní condemn yín. Never. Torí ara mi ni ẹ jẹ́, you are part of me. Now let me go straight to the point of today. Àwọn méjì kan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Torí àwọn méjèèjì yẹn, wọ́n ti ṣe kí ni, wọ́n ti ya dìgbò lugi. Ọ̀ní lọ bẹ̀rẹ̀ ajá kẹyìn mi, ajá kìyà ní wúlé, ọtí ya dìgbò lugi ìgbọ́. Ọ̀ní lọ bẹ̀rẹ̀ ajá o kẹyìn mi o, ajá kìmọ́ ní súlé, ọtí ya dìgbò lugi. Àwọn méjèèjì yẹn ti ya dìgbò lugi. Iná láti tábáníká sọnù òkò yẹ ká tiẹ̀ rí tí wọ́n rò, but tá a bá ní ká fi òkú wèrè lẹ̀, òkú ya wèrè, ká fi lẹ̀ fún wèrè, wèrè lè sún jẹ, ó lè bẹ̀ sí ní fi ṣe ṣinṣin, ó lè fi máa ṣe ìpápánu, kó fi ṣe bọ́gà, kó fi ṣe súyà, kó bẹ̀ sí ní yájẹ, kó bẹ̀ sí ní yan. Ọlá Odus, you are welcome. So a lè fòkú wèrè, òkú ya wèrè lẹ̀ fún wèrè. Tábáníká fi ilẹ̀ fún àrà tó bá wù la fi dá. Tábáníká fà wọn àwọn olóòórùn wọ̀nyí lẹ̀, ó léwu. Florence Àjàkáyé, ẹ̀yin dẹ́ẹ̀dẹ́ bí ẹ̀ nígbà tá a ti wọ́n sọ pé ọmọ Àkúrẹ́ ni. A lọ a ṣe ìwádìí adébi tó a béèrè iṣẹ́ tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ lára náà, mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n náà díẹ̀ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. So kò sẹ́ni tó tiẹ̀ mọ̀ precisely ibi tó ti jáde. Àwọn kan lọ́mọ Kẹrẹ́ ni ẹ́, àwọn kan lákúrẹ́ iná ni ẹ́. Ó rí pé o ti forí gbèpè. Florence Àjàkáyé, ó ti gbèpè. Last week I was in Cotonou, some of you, gbogbo yín lẹ́rí. I am with Professor Banji Akintoye. Bàbá sọ wípé kò sí kankan nú wọn tóun bínú sí. Bàbá sọ wípé kò sí kankan nú wọn tóun máa ní èrò ọkàn búburú sí. But bí bàbá yẹn ṣe ń sọ ọ̀rọ̀ yìí, lomijé bọ́ lójú ẹ̀. Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tá a jọ lọ tó nu ojú yẹn lọ́tún lọ́sì. Àwa rí categorically pé bàbá yìí ń sun ẹkún. Ìwọ́n dẹ̀ rò pé omijé yẹn ò ní béèrè lọ́wọ́ ẹ. Florence Àjàkáyé, ọmọ àlè pọ́nbélé ni. Ìwọ wá jáde, ò dárúkọ Ọmọlúkà. Ìwọ kéré sí mi, ó kéré sí mi gidi gan. Àjàkáyé, I don't know Mi ò tiẹ̀ mọ kò ló tó ṣú ẹ́. O bá bọ́ sí gbangba òde kó tó bá mọ̀ pé o tó o ṣe, tó bá mọ̀ ipò tó àjàkáyé yẹn, torúkọ yẹn ń jẹ́ wọ́n lọ́mọ Ọ̀wọ̀ lọ́kọ ẹ, àwọn Ọ̀wọ̀ sì fẹ́, wọ́n sì ẹ fẹ́. Mọ̀rọ́bà gan, ó tó ọkọ bíi mẹ́ta tán ló ti fẹ́ gan kó tó dọ́wọ̀, torí ìwà ẹ yìí dẹ̀ ni ìwà burúkú inú ẹ, ìwà pálapàla, ìwà rédèrèdè tó kún ọwọ́ ẹ. Florence Àjàkáyé, Àjàkáyé, adèdèrèkáyé, gbogbo yìí tẹ kóra jọ tẹrù pé ẹ lè bà Yorùbá nation yìí jẹ́, ẹ lè rí bàjẹ́. Ọlọ́run á bí yín. Ṣé bó ti sọ̀rọ̀? Ó ní ìwọ fúnra ẹ ti sọ pé ìwọ ló fẹ́ jà, ìwọ ló fẹ́ jàjà tiẹ̀, but Ọlọ́run á já ìjà yìí. Tó bá já wa là ń bàjẹ́, Ọlọ́run mọ bó ṣe máa ṣe ìdájọ́ wa. Tó bá jẹ́ yìí lẹ da ojú ìrìn àjò yìí, lẹ dà arú débi tó délé ní, Ọlọ́run á bí ẹ, ò ní escape ẹ, á bí ẹ lórí ara ẹ látòrí àwọn ọmọ tó bá bí. Florence Àjàkáyé, adìdìrìnkáyé, Ọlọ́run á bí ẹ, ò ní mú jẹ, kò ní mú jẹ. Sugar boy, you are welcome. Thank you, God bless you. Ọlọ́run á béèrè lọ́wọ́ ẹ, adìdìrìnkáyé. Ṣùgbọ́n ó better, ó ti sọ yí pé ẹ fẹ́ ṣe ìtẹ́rí, ẹ̀yin jẹ́ ẹ̀yin ọlọ́pọlọ èèyàn, torí gbogbo ọmọ Yorùbá ló lọ́pọlọ. Àwọn kan kàn lè máa, wọ́n kàn lè máa hùwà bíi pé ọpọlọ yẹn wọ́n fẹ́ ṣe otherwise. It is possible. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹgbọ́n tóbìnrin yẹn sọ wípé àwọn ti ṣe ètò interim àwọn, ìyẹn ìjọba fìdíhẹ or whatever they call it. Ìbámu ṣe pé orí ọmọbìnrin yóò pé kó ti ya dìgbòlugi. Ẹ jọ, ṣé ó possible kéèyàn dẹ̀ sọ pé Nàìjíríà o, àwọlé Akíntóyè lọ́wọ́ kankan ò gbọ́dọ̀ ṣe Nàìjíríà? Oh my goodness. In fact, Kútọ́nù bó ṣe kéré mọ́, Kútọ́nù ò tó Ondo State. Kútọ́nù, Republic of Benin, wọn ò tó Ondo State. Kéèyàn dẹ̀ dìde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kó dẹ̀ sọ pé orílẹ̀-èdè Kútọ́nù yìí o, mo wálé ọwọ́ ẹ o, kankan gbọ́dọ̀ ṣe orílẹ̀-èdè yìí o, Akíntóyè. Ẹ rí pé àjàkáyé, ẹ rí pé ó ní mental disorder. Ẹ rí pé ó yẹ kán gbé lọ hospital, kán tètè lọ kí abẹ́rẹ́ bọ́ lára, kán ṣe àyẹ̀wò ọpọlọ ẹ̀ bóyá nǹkan ti sá síbẹ̀, tí mo dẹ̀ ní ẹ̀rí ìdánilójú pé nǹkan wà lọ́pọlọ ẹ̀ tó ń dààmú ẹ̀. Fúlá ọmọ àlè lóore, òun sọmọ kó o tẹ̀ ọmọ Ondo State. You are a born bastard. Torí kò sí Ondo State tí mo mọ̀ tí ò ní bọ̀wọ̀ fágbà. Kò sí Ondo State a lè kọ èèyàn jẹ́, ṣùgbọ́n Ondo State ló mọ tán pè ní kéèyàn ní ìbọ̀wọ̀ fún aṣíwájú. Tó bá respect aṣíwájú, kò sọ pé ò ní lè bó aṣíwájú sọ òtítọ́, but ó ní ọ̀nà téèyàn fi sọ òtítọ́. Ṣùgbọ́n ìwọ hùwà pé ò kì í ṣe ọmọ Ondo State, ọmọ àlè ní èmi don't know where you come from. Ó rí pórí ẹ̀ òṣìṣẹ́ olówó wá ìjọba yín tẹ́ ẹ fẹ́ ṣe, òfin kọ́ Akíntóyè lọ́rùn. Ó rí pé ó ponú gidi. Tẹ́ ẹ bá dára yín lójú, tẹ́ ẹ dá no. Ẹ̀yin ọmọ Yorùbá, ó láwọn ti declare orílẹ̀-èdè wọn ní November 20. Ó sọ nínú fọ́nrán yẹn, mo wò ó. Ó láwọn ti declare orílẹ̀-èdè wọn, àwọn dẹ̀ ti reclaim, àwọn dẹ̀ ti occupy. Nísìnyìí àwọn ti replacement àbí replacement. Oh God, oríṣiríṣi máa tẹ̀lé o. Replacement. Ó láwọn ti bẹ̀rẹ̀ ìjọba fìdí ẹ̀ wọn. Wọ́n ti lérí. Akíntóyè sọ pé òun máa pa wọ́n. Ẹjọ́ tẹ́ ẹ bá tẹ̀yìn, tó bá jẹ́ pé ìtẹ́ ẹ sọ pé orílẹ̀-èdè, ẹ̀ mọ̀ tán pè lórílẹ̀-èdè, a nation, tó bá yẹ pé ìfúnra ara yín tó orílẹ̀-èdè, tó yẹ kẹ́rù máa bà yín pé Akíntóyè fẹ́ wá pa yín ni. Ṣebí kò sí kankan Akíntóyè ní dání? Ṣèbí Akíntóyè ò lẹ́nikẹ́ni lẹ́yìn, tó yẹ kó ẹ̀rù ẹ lè máa bà yín ni tó máa bá wọ́n máa pa governor yín, á pa governor yín, á pa president yín àbí prime minister yín, á tún pa gbogbo àwọn chairman tẹ́ bá yàn àtàwọn minister oríṣiríṣi. Ajẹ́pẹ́ ẹ kì í ṣèjọba nìyẹn. Kí Nàìjíríà dẹ̀ máa bẹ̀rù sí i pé ẹnìkan máa pa president, á pa senate president, á pa gbogbo governor, á pa chairman, á pa minister, á pa commissioner. No, kó wá sọ pé nítorí pé ẹni yẹn sọ pé òun apá yín, òun máa wọlé yín lọ́rùn. Òrí pórí ẹ ò gbé. Àjàká, àjàká ìjọ̀gbọ̀n, Orí kò ti forí gbálẹ̀, nǹkan ti ta sí ẹ lọ́pọlọ. Omijé ojú àgbàlagbà á dá fún ẹ, ò ní mú jẹ. Ó máa sunkún lọ́jọ́ alẹ́ bí bàbá Akíntóyè ṣe sunkún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, àdàbí tí ò bá ṣe pé ṣe lẹ́mú ọmọ wa ba ìrìn àjò jẹ́ àti wá àti dúpẹ́ ẹ. Àdàbí tí ò bá nígbà ilé fi escape ẹ ní pé ẹ wá da ìrìn àjò yẹn rú. Ẹ̀yin ní God, ìwọ Àjàkáyé, ó pe Akíntóyè, ó pe lóṣì series of name, olólè ní ìgbani. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ló fún mi ní fóònù pé kí n fún bàbá Akíntóyè. Tákíntóyè sọ yìí pé Ọmọlúkà lọ máa lò ó. Ṣé ẹni pé ẹ̀mí lọ́lọ́run? Imagine kó jẹ́ pé Akíntóyè gba fóònù yẹn níjọ́ náà lọ́hùn-ún, tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ń lò ó. Ta ló mọ àrà tóbìnrin yẹn dá sínú fóònù náà? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀mí yẹn ń sọ fún Akíntóyè pé òun má lo fóònù yìí, Ọmọlúkà, ìwọ lọ máa lò ó. Inú tèmi náà ń dùn pé bàbá fún mi ní nǹkan. This very woman ni mo sọ̀rọ̀ ẹ̀ fún yín o, tó ń fi ojoojúmọ́, àárọ̀, ọ̀sán, alẹ́, á fi máa gégùn fún Professor Banji Akíntóyè. Ẹni tí wọ́n sọ pé ó nífẹ̀ẹ́, tó ní ká lọ fún ní fóònù. Ó mi pé ẹ mo sọ fún yín gbà yẹn, ọmọ Yorùbá, mo ní obìnrin yìí ní tó fi fóònù yẹn, ó ní tó fi ṣe. Wọ́n bug fóònù yẹn kọ́ lè fi máa mọ in and out Professor Banji Akíntóyè. Wọ́n bug ẹ̀ náà, mo guarantee yín ni. Àṣìṣe ńlá gbà tí mo ṣe ń gbà yẹn, ń bá gbé fóònù yẹn lẹ̀, ń bá má tí ì lọ fún ká lọ fún àwọn expert. Wọ́n á ṣe findings sínú fóònù yẹn, wọ́n á rí ibi tán bug ẹ̀ sí. Níbi tí obìnrin yẹn ṣe dé, ó wà láyé, ẹni kó jáde kó búra. That very phone, obìnrin yẹn ò open ẹ̀. Ó mọ̀ kó fẹ́ send fóònù sí yàn bí you didn't open it. Ibi ni mo ṣe ti pé tí mo ṣe ti sọ fún pé wọn ò open fóònù yìí o, ẹ bá wa open ẹ̀, tó ṣe wá open ẹ̀ látọ̀hún. Believe ẹni Akíntóyè ló ń lo fóònù. They want to continue to monitor that ẹni tí Ọlọ́run ò pa ẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó lè pa ni. The man you claim you love so much that you sent him a phone, ló wá fi àárọ̀, ọ̀sán, alẹ́ ló fi ń gégùn fún. Ẹ rí pé báyìí, that very woman adìdìrìnkáyé tó lóun àjàkáyé yẹn, ẹ rí pé ayé ń ṣe gidi, ẹ rí pé ó ti gba ègún. Nígbà tó bá wá di lọ́jọ́ ọ̀la, táwọn ọmọ ẹ bá bẹ̀ sí ní sun ẹkún, tó bẹ̀ sí ní rí ìdààmú lórí àwọn ọmọ ẹ, wàá wá fìkà sẹ́nu, wàá máa jẹ ìka, omijé á máa bọ́ lójú ẹ, wàá máa farúgbó ara, wàá máa fi sun ẹkún. Ò ní mọ ibi tó ti fẹsẹ̀ kọ, àwọn ọmọ ẹ gan ò ní mọ ibi tó ti ṣẹ̀. Àjàkáyé, àbọ̀gbàgbé audio tí màmá yín ṣe síta ń bẹ̀rẹ̀ ni ipe ẹnikẹ́ni tó bá gbógun t'Akíntóyè, ipe ẹnìyàn wọn máa gbé gbẹ̀rẹ̀. Àbí kí n play ẹ̀ fún yín ní àjàká ọ̀run, àjàká dìdìrìn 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 káyé, àdìdìrìn káyé bàṣà bàbá mi àwòrán ṣàṣà. Ó mà ga o, ènìyàn àbìdí yànyàn ẹ àjàkáyé kan náà. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di Mario, ó sọ̀rọ̀ ẹ̀ di tapirita kákàkiri gbogbo àgbáńlá ayé. Ìwọ rèé nínú fọ́nrán bí ìwọ ní níbí, kò dẹ̀ nìkan méjì ló pé kó bẹ̀rẹ̀ ìpè àtúnṣe ṣe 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 visit bàbá Akíntóyè, káti ẹ̀ wo àlàáfíà bàbá wa, káwa acknowledge gẹ́gẹ́ bí adarí wa, gẹ́gẹ́ bí aṣíwájú wa tí gbogbo Yorùbá mọ̀. Ẹ̀yin náà fúnra yín lọ́gẹ́ lọ sọ́dọ̀ Onítìrí yín náà, tí bá jẹ́ ayé gbogbo yín tó bàjẹ́ nítorí pé ẹ mú òtítọ́ ẹ̀kọ́ ẹ fẹ́ sọ ni. Ẹ ṣe sọ fún Onítìrí pé bọ́lá wà mọ̀, ẹ jẹ́ ká wá sọ́dọ̀ yín. Ṣé báwọn èèyàn travel láti United Kingdom, láti Ireland, láti Dublin, láti US, láti Canada, wọ́n fò tààrà, wọ́n fò wá sí Benin Republic tí wọ́n wá wo bàbá Akíntóyè pé bàbá aníkà wò ní ẹ pẹ̀lẹ́. Wọ́n á lo ọjọ́ 5, wọ́n á lo ọ̀sẹ̀ kan, ìmí á lo ọ̀sẹ̀ 2, kódà ara àwọn tó lóṣù kan tí wọ́n á jókòó ti bàbá yẹn, wọ́n á wojú ẹ̀, wọ́n á kí, wọ́n á bá ṣeré, wọ́n á wò ó everything, wọ́n á dẹ̀ gbéra, wọ́n á tún padà. Ẹ̀yin ò ṣe gbéra kẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ màmá yín? Bóyá àwọn àpáàdì ló gbé ni o, bóyá ghost ni, bóyá èèyàn tiẹ̀ ní àti ẹ̀mọ̀. Kò dẹ̀ sẹ́ni tó dì yín lọ́wọ́ mú kẹ́ ẹ má ṣe ń tẹ́ fẹ́ ṣe. Amúsàn Tamad, o ò ní jèrè. Ó di dandan kó sunkún, ó di dandan kó sunkún, ó di dandan kó sunkún, kó jìyà, torí pé mi ò pè é wá sórí ètò mi. Kí ló wá ṣe lórí ètò mi? Àbí o fẹ́ kú dànù, o fẹ́ ṣòfò ni? Ah, o fẹ́ ṣòfò ni?
Àbáwọn tó nílẹ̀ fẹ́ pomi omi ayé lála sí ẹni kùn ni tí ẹ ti bá ẹnu fẹ́ kú dànù ló fẹ́ ṣòfò ni. Àwọn tó ní ẹ fẹ́ wọ́n fẹ́ kábàámọ̀ lórí ẹ̀mẹ́. Kí ló wá wá sórí ètò mi? Ó jẹ́ lọ ṣọ́ ara ẹ dáadáa, kó ṣọ́ ara ẹ, ọ̀ ẹ̀ máa bujú ẹni lẹ́kùnrẹ́rẹ́. Mo ní ní kẹ̀tíkẹ̀tí ìbùjú ọ ni. Ìwọ ẹranko lásán lásán yìí, ẹ̀yin apọ̀dà òpònú ènìyàn. Òpònú, ẹ̀yin irú kan bẹ wọ pẹ̀lú adìdìrìnkáyé tó lóun adìdìrìnkáyé. Ẹ̀yin ọmọ Yorùbá, bá a ṣe gbé ìrìn àjò yìí kalẹ̀, a gbé kalẹ̀ ní diplomatic way pé ká rọra máa tó, a máa tó lọ títí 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 tàbí máa rí gbà fẹ́ gbà tàbí máa rí gbà. Àfìgbà tí Dagboru yìí dé, ó dé, ó mú gbogbo yín, ó lórí yín, ó gbé yín mọ́ra. Bó ṣe wọnú Yorùbá World Media, ó lo gbogbo wọn, ó wò wọ́n lọ́tún, ó wò wọ́n, ó gbé wọn mọ́ra. Àwọn Yorùbá World Media tó ń blame mi lẹ́ni ẹ tó bẹ́ẹ̀, máa wojú yín dábàá blame mi. Ìkọjọ ní wá, ṣùgbọ́n máa wojú yín dábàá lẹ́fẹ̀ẹ́ blame mi pé ṣùgbọ́n Ọmọlúkà ló mú wá. Ẹ̀yin kọ́ lẹ promote ẹni ìgbà kan mú wá, ẹ̀yin kọ́ lẹ ń gbé jáde ní oníkálukú yín gbé. Ah, màmá wa, màmá rere, a ní màmá kan máa máa gbà yàtọ̀. Ẹ̀yin lẹ ń gbé jáde, kì í sọ Ọmọlúkà. Máa bá yín pọ̀ torí ẹ̀yin lẹ promote ẹ̀. Orí ìfowórẹ́ ẹ̀dọ̀ yín, orí gbogbo inú yín, orí ẹnu yín, orí gbogbo ẹ̀ tán. Ó grab nǹkan tó fẹ́ grab láàrin yín. Ó nà ẹsẹ̀ wá fẹ́ máa fi blame sórí Ọmọlúkà. Ọmọlúkà ló mú wa. Ẹni gbárọ wa ló gbárọ. Ìjọ tí mo gbárọ dé, ẹ̀yin kọ́ lẹ gbárọ, ẹ̀yin kọ́ lẹ fọwọ́ ra ìpàkọ́ arọ, ẹ̀yin kọ́ lẹ ń fa arọ lọ́yàn, ẹ̀yin kọ́ lẹ ń fà á tẹ̀ ń gbé gẹ́gẹ́ gbé gẹ́gẹ́. Nígbà tí mo bá gbárọ dé, Ọlọ́run á wọ ọlá ẹgbẹ́ inú kan kọ̀ọ̀kan ni mo fi nígbà tí Onítìrí pè mí, á wọ ọlá ẹgbẹ́ mo fi tinú kan kọ̀ọ̀kan pé ó ṣeé ṣe kóbìnrin ní tó lè ṣe fún ìran Yorùbá ni mo ṣe connect ẹ̀. Ọlọ́run á wọ ọlá ọjọ́ yẹn, á ṣèdájọ́ fọmọbìnrin náà níbikíbi tó bá wà. Kò ní mú jẹ láyé bàbàdà àti gbogbo ẹ̀yin tẹ̀ ń pọ́n tẹ̀ ń tẹ̀lé. Tí bá sọ fún àwọn tó ń tẹ̀lé àwọn iná sàkó ẹ̀ ni o. I don't bloody care anybody as at this moment. Kókó mi. Àti ní ká rọra máa gbé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ mọ̀ náà láti bẹ̀rẹ̀, mi ò kò sínú yín tí mo kú. Kódà àgbà tí gbogbo yín tẹ̀lé Onítìrí yín, ọ̀ǹtì tí ẹ bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé mi ṣẹ́pè láì ṣẹ̀yìn, mi ò dì yín mú. Ẹ ṣe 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 occupation yín, mi ò sí lákùrẹ́. Ẹ tún gbé ẹṣu oṣù káràbàtàtà irọ́ ẹṣu ẹgbẹ́lẹ́ mi lórí. Ẹlẹ́mi ni mo lọ pe ọlọ́pàá. Mo ti gbogbo ẹ̀ ni mo ti sọ. Ìṣẹ̀dá mi á jà fún mi. Àdàbí tó bá yẹ pé mi ni mo pe ọlọ́pàá, tí o bá ti ṣe àwọn ọlọ́pàá yẹn ló pè mí ní one two, tí mi ò bá ti plead yí pé ọlọ́pàá máa arrest wọn, àdàbí méjèèjì yẹn á dá fún gbogbo yín. Mo sọ ni mo tún sọ, mo pe ìṣẹ̀dá mi ni, á jà fún mi, á bí yín. Ẹ tún kúrọ́ mọ́ mi. Ẹlẹ́mi ni mo pọ ọlọ́pàá pé mo sọ pé kọ́lọ́pàá wá kó yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà involve nínú ọ̀rọ̀ yẹn, tẹ́ sọ yẹn, ẹ̀ ní mórí délé. Ìṣẹ̀dá mi á fìyà jẹ yín. Awídà ìwé òwá ń jáde, wàá máa gbá tó yèrè. Ẹgbọ́n tó sọ, ó láwọn ti fẹ́ ṣe interim wọn. Ẹ̀rí gómìnà yẹn ti ponú gidi, bára ẹ̀ ò yá. Ó ti ponú gidi, ara ẹ̀ ò yá, kò dẹ̀ lẹ́bí. Wọ́n bá bàbá sọ fún wọn, ẹ lọ gbé nǹkan yín, kẹ́ gbé lọ sọ́dọ̀ bàbá àjẹbí àbí kí wọ́n pè é, kán bá yín tọ́jú ẹ̀, kán so nǹkan mọ́ lẹ́sẹ̀, kán fún nítọ́jú tó péye kórí ẹ̀ pé wá. That is just the best. Kán gbé kán lọ tọ́jú ẹ̀. Ó ní àwọn ti ṣe ìjọba fìdí ẹ̀ tí wọn interim àwọn ti fẹ́ bẹ̀rẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ̀yin ọmọ Yorùbá. A government tẹ́yìn fúnra yín claim pé this is a government títí yín, ẹ fẹ́ bẹ̀rẹ̀, ẹ wá ń bẹ̀rù ẹnìkan tàbá wà bíi méjì tòró dárúkọ ọmọ Lúkàsí. Ó lóun àtàwọn ọmọ ogun ẹ̀, ó ní gbogbo yín tẹ́ ẹ lọ sí Kútọ́nù. Àwa lọ torí pé bàbá mọ rírì ẹni tá à ń tẹ̀lé. Tọ́rọ̀ bá délé, àmọ́ bí tá a máa wọ̀, amẹ́ni tá a máa dì mú. Ṣé bá wọlé Ìgbòho àṣeré lọ́fẹ̀ẹ́, kódà mo jẹun bẹ̀. Ẹ bá pè mí lálátẹnujẹ, kò kàn mí. Mo jẹun níbẹ̀, inú mi dùn, ọkàn mi balẹ̀ pé this is a leader.
Ẹni tí mo ń tẹ̀lé, tí mo free nínú ilé ẹ̀, tí mo free kódà ńgbà tó wà Nàìjíríà tí ò tí ì sí incident yẹn, tí ò tí ì ṣẹlẹ̀, èmi ń wọnú ilé ẹ̀ bí mo ṣe fẹ́ ni. Máa wọ sitting room olóyè lọ, àjọ jòkó, àjọ ṣeré, àjọ everything, máa tún jáde. Àyè gbà mí, mi ò ní kan géètì kí n tó wọ bẹ̀. Ẹ̀yin wá ń sọ fún mi pé kí ló dé tí mò ń tẹ̀lé. Ẹ ṣe mistake, ẹ ṣàṣìṣe. Ìyá yín Onítìrí yín dá yín ọmọ Yorùbá tó lọ́pọlọ, ẹgbọ́n àlàyé yìí yékéyéké náà. The person, I don't even know if she exists or not, if she is real or not. Ẹni tí mi ò mọ bóyá, tí mi ò tẹ mọ̀ bóyá ó jẹ́ èèyàn, tí mi ò mọ̀ bóyá lóòótọ́ is a human being, ẹ wá ní kémi máa tẹ̀lé, kí n fi Akíntóyè àti Ìgbòho tèmi rí tí mò ń lọ bá, kí n fi wọ́n lẹ̀. Ẹ̀rí pé orí obìnrin yẹn ti kó ti gbálẹ̀ ni, ó ti gbági. Èmi lẹ́fẹ̀ẹ́ bá máa tó tí n bá ṣe burúkú sábẹ́ yín lẹ lè máa sọ pé lọ́rọ̀. The worst tẹ́lẹ̀ sọ ni pé olè lọ́mọlúkà, ó ti gbá ọmọ Yorùbá, ó ti gbowó. But Ọlọ́run tó ṣẹ̀dá yàtọ̀ ọ̀run á ṣèdájọ́ tí n bá ti gbá ẹ, tí mo gbowó lọ́wọ́ ẹ. Ó ní ṣe ló dẹ̀ dá mi lójú jọṣẹ lọ yí pé kò tí ì sí ọmọ Yorùbá kan tó lè náwó sókè pé Ọmọlúkà lù mí ní jìbìtì, Ọmọlúkà lù mí ní jìbìtì ₦10. Níṣẹ́ ni ò tí ì dẹ̀ sí ọmọ Yorùbá náà tó lè sọ. Mi ìkúkú ní bèrè lọ́wọ́ yín. Ń bó wù yín lẹ sọ pé Ọmọlúkà gbà. Tẹ bá dẹ̀ ní kí n gbà, ṣé mo jẹ́ Dangote ní tí màá ní mi ò fẹ́ owó yín ni? Gbà, Ọmọlúkà, send me your account, let me give you something. And I send that account over there fún mi ní something. At the end of the day, ẹ wá ní mo gbà yín. Ẹ̀rí báyìí fúnra ara yín lẹ bá ń sọ̀rọ̀, ẹ̀rí pọ́nrú yín ò pé gan. I didn't request anything from you. Orí effort mi pé mò ń rìn, mò ń ṣiṣẹ́, inú ẹ̀ dẹ̀ ń dùn pé orí mi pé mò ń ṣe, and you said I should send my account, you want to give me something. At the end of the day, you are now tagging me pé mo ti gbá yín, mo ti gbowó lọ́wọ́ yín. Ẹ̀rí pórí yín dorí ko, ọpọlọ yín dorí kodò. Ẹ̀rí pé yẹ̀pẹ̀ lásán ló wà lórí yín, kò sọpọlọ ńbẹ̀ mọ́. No, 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 ọlá òdùs a máa ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ. Ọmọlúkà ti ní sùúrù, èmi náà máa ní. Àwa sọ pé ká rọra tó kíní kó máa lọ létòlétò, kó má sí jà, kó má sí wàhálà, káwọn máa ṣe tiwọn bó ṣe láwọn máa ń ṣe. But tó bá fail, tó bá ṣe tiwọn tó fail, orí wa náà máa da àbọ̀ ẹ̀ lé. Wọ́n sọ pé àwa la bàjẹ́, àwa la jẹ́ kán rí ṣe. Awídà ìwé wọn làwa la jẹ́ káwọn rí occupation wọn ṣe. Ẹ̀rí pórí wọn ẹ no. Imagine ọmọ Yorùbá tó tọ́ tó ní ọpọlọ. Please don't look at my stupidity, don't look at nonsense I'm saying now. Just pick sense out of it. Wípé you said you want to occupy, olóòfẹ́ lọ sọ́fíìsì governor. What is the meaning of occupation? Occupy. You say you want to go to the governor's office, to the government house, and tell the governor to get out of his office because you have declared Yoruba nation and you want to take over. No, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rò ó fúnra yín. How do you feel this? Ṣé àwa ni ká responsible fún failure wọn ni? Ṣé Akíntóyè ní kó responsible fún failure wọn ni? Àbí Ìgbòho ní kó responsible fún failure wọn? Ìgbòho ń ṣẹgbẹ́ yín ní gbogbo ọ̀nà. Reality lèmi sọ fún yín. Ẹni kí gómìnà kúrò lọ́fíìsì, ẹ fẹ́ wọlé síbẹ̀. Ẹ̀rí gbórí yín gbálẹ̀, ẹ ti gọ̀dù, ẹ ti ponú, ẹ fail nítorí pé ẹ ní plan, ẹ ní anything. At the end of the day, ẹ wá gbé blame, ẹ gbé lẹ́nìkan lọ́rùn. Ṣé bá wa sọ fún yín pé ẹ jẹ́ kájọ fi ọgbọ́n yìí wéra, kájọ tẹ́lẹ̀ ìwé tí bí kájọ fi tọ̀hún ṣe, ká ṣe papọ̀? Ẹni rárá ni. Ìyá yín tó yarí pé rárá sí, ó bu lọ́wọ́ sí. Ẹ̀yin ọmọ ẹ̀ wá ń dà ságídí, ẹ wá run kì. Ọmọ tó bá dẹ̀ wá báwí tó bá wà rújò máa parun ní. Bíbélì ló sọ bẹ́ẹ̀. If they buy a wí and you warun kì, you will parun lójijì. Reality ni. Wọ́n bá ewì olówó warun kì ọ́ parun ni. Èmi kọ́ mọ wí bẹ́ẹ̀, gáìbù ni. Ẹ gbé plan yín kalẹ̀, plan tí ò lè work. Imagine kan ẹlẹ́yìn ṣe, ẹ fẹ́ ṣe kiri kan wá, ẹlẹ́fẹ́ ṣe interim ní Nàìjíríà, nínú Nàìjíríà eléyìí, ẹ fẹ́ wá ṣe interim ńbẹ̀. So tí Nàìjíríà gọọmẹ̀ntì bá ń lé yín, tọ́lọ́pàá bá wá ń lé yín, tán lé gómìnà yín, tán lé tèfètèfè, tán kó kòbókò bá yé gómìnà tán lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ, ẹ jẹ́ ọ̀rọ̀ mi yé yín, please. Imagine, ṣe báwa ti bàbá Akíntóyè tẹ sọ pé òun fẹ́ set up interim, Ní government in exile, irú èyí tí ẹ pa ṣe àti ẹ̀gbọ́n tí wọn ṣebí wọn ò wá ṣe nú Nàìjíríà kí Nàìjíríà má bàa lé wọn ká máa sá kàbàkàbà. Ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ ṣe interim, ẹ fẹ́ wá sínú Nàìjíríà wá ṣe. So tẹ bá fail tán, ẹ wàá fi kọ́ Akíntóyè lọ́rùn. Ẹ wà ní ṣe bá ṣe Akíntóyè ló disturb wọn. Nàìjíríà police lásán, ọlọ́pàá Nàìjíríà lásán, tán bá kó kòbókò bá yé yín, wọ́n á na gómìnà yín, ṣòkòtò ẹ̀ àbọ̀ pátá ajábọ̀ díẹ̀ àti bọ́sà tó wọ̀. Wọ́n á nà á gbàgbé orúkọ ẹ̀. Wọ́n bá ní kí lorúkọ ẹ̀ gómìnà, á lòun tí ẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ́, á lòun ní, "Please, I'm the president of America." Ẹ̀ jọ nígbà tí wọ́n bá fi nínà tán na tiẹ̀ ta, ó máa máa fọ́ ìgbẹ́ ni pararararara, ìgbẹ́ á máa jábọ̀ díẹ̀. Nígbà bá rí irú ẹ̀ tán, ẹ wà ní Akíntóyè ló pọlọ́pàá kékó lọ mú wọn. Ẹ rí borí yín, ẹ ti ayé yín ti ta, kò sí kankan lórí yín mọ́. Ẹ mọ tẹ́ ẹ fẹ́ ṣe mọ́, ẹ mọ nǹkan kan tẹ́ ẹ lè ṣe mọ́ lẹ́sẹ̀ ṣe gbogbo eléyìí tẹ́ ẹ fẹ́ ṣe. You want to, ẹ ń wá ẹni tẹ́ ẹ fẹ́ fẹ́ excuse yín sí lọ́rùn. Ẹlẹ́fi kọ́ Akíntóyè lọ́rùn, ẹ fi kọ́ Ìgbòho lọ́rùn àtàwọn ọmọ ogun ẹ̀bí ọmọ lúkà ń kó. Ẹ̀rí páyé yín ta adìdìrìnkáyé tó lóun àjàká wọ̀ máa lọ́kọ̀ máa dẹ̀ máa sọ̀mà tó gbòyà dè yẹn máa ti ṣìfẹ́ lọ́wọ́ o. Ẹ lọ wádìí ọkọ ọmọbìnrin yẹn o. Òun ọkọ tó fẹ́ lọ́wọ́ iná ló ṣe kẹta àbí kẹrin. Ó ti fẹ́ ọkọ mẹ́ta kan tí wọ́n ti kẹ́rù ẹ̀ dànù kó tó di kó dọ́wọ́. Ẹ tètè pé ọkọ ẹ̀ka ẹ sọ fún kó tètè dẹrù ẹ̀ síta, kó má bàa kó ègún, kó má bàa kó ran ọmọ tí ó bí, torí ògo Ọ̀wọ̀ ló yẹ káwọn ọmọ wọ̀nyẹn jẹ́. Kó má bàa kó ègún náà, wọn tètè da ẹrù ẹ̀ síta kẹ́ lè dànù bó ṣe lé dànù láwọn ilé ọkọ tó kọ́kọ́ lọ. Kẹ́ tètè kẹ́ máa lọ́wọ́ má dẹ̀ ẹ máa sí dídì náà wọ, ẹ máa súnra tiẹ̀ o, máa lọ́gọ̀ ẹ máa wọ́n bẹ̀ yín ní o. Ẹ máa dìde kẹ́ tètè wá ọkọ ọmọbìnrin yẹn rí wọn lájàkáyé lórúkọ ẹ̀. Kẹ́ sọ fún kó tètè kó fa etí ẹ̀, kó fà wọlé, kó má forí gba ègún, torí tó bá gba ègún yẹn, òun nìkan kọ́ ló máa jẹ́ ń bẹ̀, ó máa sàn ló dọ̀ àwọn ọmọ tó bí. Ẹlẹ no Yorùbá, ẹ jọ̀ọ́, mo mọ̀ pé kò sí kò sọ̀rọ̀ lẹ́nu mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe sọ jáde, ó ti bú mi darí, kò kàn mí, mo ti block ẹ̀. Ṣùgbọ́n ẹ jùkọ́, ẹ rò ó. Ẹ fẹ́ ṣe ìjọba nínú Nàìjíríà yìí, interim nínú Nàìjíríà yìí, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe fẹ́ ṣe é? Mo ti sọ tọlọ́pàá, mi ti sọ̀rọ̀ DSS lásán o. Tí DSS bá wá mú gómìnà yín, wọ́n ní bàbá onírùngbọ̀n idiot tó wà ní Amẹ́ríkà tó lòun Jímọ̀ àbí tó lòun jẹ́ ẹ Jímọ̀ kìnnìkìnnì kan ló lòun jẹ́, tó lòun Black Lion, bó ló ti rí irú ẹ̀yẹ Black Lion, irú ẹ̀yẹ lion? Idiot yẹn wọ́n lòun ló fi ṣe gómìnà lóògùn State. Ẹ yóò Ògùn State ẹ tí ẹ wàá rẹ́yàn kankan mọ́ wá jẹ́ onírùngbọ̀n bíi tewúrẹ́, bí ewúrẹ́ tó fẹ́ kàn tó fẹ́ bá yà ẹ̀ sùn ni òun náà fi ṣe gómìnà yín. Tọwọ́ DSS bá tẹ wèrè, wọn ò bí dágan kó wọ Nàìjíríà. Tó bá bí, tó bá mọ̀ pé bàbá tó bí òun ló bí òun, òun jọ máa lè ẹni kó wá Nàìjíríà òun náà, kó wá kó declare pé òun ni gómìnà Ògùn State. Tí Nàìjíríà ò bá dá sí, á jẹ́ pé wọn ò gbọ́n tó ń sọ, wọn ò rí wọn kà sí wèrè, wọn kà sí wèrè kan tó jẹ́ ìjà. Tó bá ti di pé ó fẹ́ máa disturb jù, wọ́n á ní ẹmú ẹgbẹ́ lọ sí aro tàbí psychiatric, ibẹ̀ náà máa ní kán gbé lọ, kán lọ ti ọpọlọ ẹ̀ wò. You want to prove you want to have a government inside Nigeria. So when you fail, ẹ wá fẹ́ fi kọ́ Akíntóyè lọ. Ẹ rí pé orí yín gbálẹ̀, ẹ ti gọ̀jù, dìdìrín ti dìdì kí náà pé kíní ti sá sí yín lórí, ó ti wọ orí yín, ó ti rò ó pọ̀. Wọ́n á nà ẹ́, Black Lion àbí kí ló ló jẹ́, wọ́n á nà pìtìpìtì sí ẹ, wọ́n á nà ìdí ẹ. Kódà gómìnà ò ní, gómìnà ò tiẹ̀ ní ṣe bẹ́ẹ̀ ni kó rí ẹni tí kò tiẹ̀ ní gbọ́ ẹ, kò ní mọ̀ ẹ́. Àwọn ọmọ gáràjì lásán gẹ́gẹ́. Àwọn union tó bá mú ẹ, tó fi nínú bàtà náà máa fi ba gbogbo eyín ẹ jẹ́. Wọ́n á nà irùngbọ̀n ẹ̀yẹn náà máa fi so ẹ papọ̀, wọ́n á so ẹ, náà máa roll ẹ dáadáa ní òní láyé ẹ. Tó bá tún ayé wà wà lóòyà sí Nàìjíríà. Wọ́n á dọ́lọ́ má jẹ́ ìyá Nàìjíríà mọ́ o. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ̀, kò ní bàjẹ́ fún yín. YouTube, ẹ bá mi pín jọ̀ọ́. Ẹ wá fowó entice èèyàn, ẹ bẹ̀ sí ní fowó lobby, ẹ fowó wá àwọn èèyàn tó máa máa tẹ̀lé yín. Owó tó dùn mí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé Onítìrí lè ní tẹ́ bá máa sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀dáwó Fátítóyè.
Ẹ ti dáwó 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 f'Akíntóyè, kò sí nǹkan tó fi ṣe. Ẹ dáwó fún Onítìrí ni. Ìkan fẹ́ sọ̀rọ̀, ó ní ṣèbọn Onítìrí ò béèrè owó lọ́wọ́ anybody. Orí yín gbalẹ̀. Tó bá wà lára àwọn tó sọ òun lọ́pọlọ. I don't care your age, I don't care who you are. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ náà wà wàhálà, ẹ̀yin lẹ́kọ̀ọ́ náà wọ̀rọ̀. Mo sọ̀rọ̀ sí ìyá kan l'Amẹ́ríkà, ó fẹ́ràn, ó sọ dẹ́ndẹ́ ọ̀rọ̀ sí mi, mo ṣàṣe báyìí, mo ń wò ní o. Ó wá sọ débi kẹ́ mo fún padà. Omi ń jábọ́ lójú ẹ̀, ní mo sọ̀rọ̀ sí òun níbi ìṣe. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ náà wọ̀rọ̀, màmá máa bú ẹ. Ó ní kí n fi mú díwọ̀n irú ẹ̀ nínú ilé mi. Mo dẹ̀ ní wọ́n ní kí n fi ẹ́ díwọ̀n nínú ilé tèmi. Ṣé wọ́n fa Akíntóyè díwọ̀n nínú ilé tiẹ̀? After all, bó ṣe wù kó dàgbà tó, ò tí ì dàgbà tó bàbá Akíntóyè. Ṣé wọ́n fi díwọ̀n? Ìwọ ní kẹ́mi fi ìwọ díwọ̀n. Ṣé wọ́n fa Akíntóyè díwọ̀n? Ẹ pé gbogbo yẹn pọnú papọ̀ ní ìbáṣepọ̀ ẹ láròjinlẹ̀. Ẹ mọ̀ yín pé respect is a reciprocal. Tó o bá bọ̀wọ̀ ọmọdé tó sọ pé tó o bá dàgbà, wọn á máa forí ẹyẹlé mu gàrí ni. Ẹ̀yin rò forí ẹyẹlé á jẹ́ kó dàgbà ni. Ẹ rò forí ẹyẹlé á jẹ́ kó dàgbà ní? Orí ẹyẹlé ò lè jó dàgbà. Ẹ fowó mú àwọn èèyàn, ẹ ń bẹ̀ wọ́n, ẹ ṣe tiwa, ẹ ṣe tiwa. Ẹ bẹ́ẹ̀ ṣe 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 ṣe, ẹ má wọn àwọn tẹ́bi ń pa lọ́dọ̀ Ọmọlúkà, Ọmọlúkà fúnra ẹ ò tí ì yó. Ẹ mú wọn mọ́ra, ẹ gbowó fún wọn. Ibi náà ti ń ṣe occupation, mo sọ fún yín, ẹ̀yin èèyàn mi, wọ́n bá pè kan náà àwọn boys wa, wọn ò lẹ́nikẹ́ni, àwọn idiot gbogbo wọn, they don't have anybody. Ẹ jòkó sí diaspora, ẹ ń fi orógùn, ẹ fi ń ro gbogbo inú iṣẹ́ tọ́lọ́run fúnra ara ẹ̀ ń tò. Ẹ forógùn ń ro, ẹ dẹrù pẹ́ ní ẹ ní kan ìdájọ́ Ọlọ́run, ẹ kàn ẹ ní mo jẹ kábà, ẹ kàn lẹ́kùnrẹ́rẹ́ ni ẹ ní escape ẹ. Wọ́n pe bàbá yẹn, ara wọn tèmi ni, ìyẹn ń pè mí sí mi ìdálóhùn. Wọ́n bá gbowó fún pé àwẹ̀ gbowó bá wa kérò wá sí occupation. Mo fi ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi búra fún yín, mi ò mọ ní tí o. Ó kàn pè mí ní orí ọ̀gá ti wà lákùrẹ́ o, ibo la ti fẹ́ ṣe occupation? Mo ní, "Occupy what? Occupation, sir? Ṣé èmi pè ẹ́ pé mo fẹ́ ṣe occupation, àbí mo ní kankan ṣe lákùrẹ́ tó ní ṣe pẹ̀lú Yorùbá tí mi ò pè ẹ́ kó máa bọ̀, tí mi ò message ẹ fúnra mi? Tó bá gbé ẹ, mi ò mọ̀ sí o, èmi ò mọ̀ nípa occupation ẹ." Àsọ̀gá wọ́n kó 300 fún 300,000 pé kó fi wá wọn ṣàtà mọ́tò wá. Ìyẹn náà bá ń bọ̀, ló bá rọra gbọ́kadà dání, ọ̀kadà ló gbé wá bẹ́ẹ̀. Owó ọmọ ń gọ̀, ló bá rọra kí ọ̀kadà ló gbọ́kadà wá. Wọ́n ní 300 wọ̀, afẹ́fẹ́ ti fẹ́ lọ. Tó bá ju ẹ wá fowó, ẹ fowó entice àwọn èèyàn kiri, ẹ wá parọ́ pé wọ́n dáwó. Ṣé wọn ò dáwó ni? Ṣé mo rẹ́ni tó dáwó náà ₦2 million sọ́dọ̀ yín, tó tún fún yín nílé, wọ́n fún ní fọ́ọ̀mù pé kó fill, pé òun máa fi lélẹ̀? Ẹ tí ì rí kankan. Ọlọ́run á dá gbogbo yín lẹ́jọ́. Mo ti sọ, ẹlòmíì yín dá owó yẹn, kàkà kó tó Ọlọ́run kó sọ lẹ́sùn onílàádà, Ọlọ́run á tún dá lẹ́bi lórí ẹ̀, torí pé ọ̀nà tẹ́ ẹ gbà fi ń ṣe, ọ̀nà tó tako ohun tí Ọlọ́run fẹ́ ni. Ọlọ́run á tún dá yín lẹ́bi lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó lọ́dọ̀ bàbá tí tó yìí, tẹ́ ń dáwó, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, ẹ má fún wọn mọ́, ẹ má fún wọn mọ́, ẹ má fún ọmọ lúkà. Ẹ tó bá yọ nínú ẹ̀ tó kò wọ pé bàbá ẹ̀, bàbá mi ni mo fẹ́ fún, má fún lówó Yorùbá. Kẹ́ fi gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan lọ́kẹ́ wo ṣé tọ́lọ́ máa ṣe, kẹ́ tiẹ̀ fi wọ́ ọjọ́ tẹ́ ẹ̀ ti fún wọn lówó sì ṣé wọ́n kú ni, àbí wọ́n dáwọ́ iṣẹ́ yẹn dúró? Tó bá wù ẹ́ lórí pé Akíntóyè bàbá tèmi, mo fẹ́ fún ní nǹkan, pé request for the account kò fún. Tó bá rọ́mọ lúkà pé eléyìí ọmọ yìí ó wù mí, mo fẹ́ fún ní nǹkan, pé béèrè account ẹ̀ ní kó gbà. Àjẹmọ́nú wọn ni kò béèrè. Bàbá Akíntóyè ò béèrè, Ìgbòho ò béèrè, Ọmọlúkà ò dẹ̀ béèrè. Ó wù yín, ẹ rí lẹ́fún ìyẹn jẹ́ bẹ́ẹ̀. Bọ̀ pé owó Yorùbá, ẹ má fún wa mọ́. Èmi tún sọ, mo repeat ẹ, ẹ má fún wa mọ́. Ọjọ́ tẹ̀lẹ̀ ti fún wa báyìí, ṣé ẹran dùdín ni? Ẹ dáhùn fẹ́ sọ mi, ṣé ẹran dùdín? Ó ti sọ èdè lówe. Oh God. The same idiot kan tó lóun àpótí ẹ̀rí, èmi àti ìyẹn ò tiẹ̀ sọ̀rọ̀ rí, mi ìdẹ̀ ní bá sọ̀rọ̀ pé ìyànú èmi máa tẹ́ bá ẹjọ́ bá study mo ní class, ìpele sí ìpele láyé yìí náà. I have a class. Pẹ̀lú class mi sí mo, I will be watching, màá máa wo ẹni tí mo tún lè tẹ̀lé, tí màá tún kẹ́kọ̀ọ́, tí màá learn. Àwọn lèmi máa ń bá rìn. Ẹ lọ wádìí mi, mo ń rìn láwùjọ àwọn intellectuals ni, àwọn professors, àwọn doctors, àwọn tó ń rìn tó gbọ́n, tó mòye, àwọn lèmi ń bá rìn. A well-learned people Lèmi bẹ̀rẹ̀ nínú abala wọn, kì í ṣe àwọn apọ̀dà, àwọn dìdìrín dírógbó bíi eléyìí tó pera àwọn àpótí ẹ̀rí elébi díọ̀ tìjẹ́ bí ń pa. Ẹ wá, àwa kan orílẹ̀ Nàìjíríà ní òdẹ́rùn, àwa níṣẹ́ wa lọ́wọ́, ebi ò pa wá, ebi ò pàjẹsà, ebi ò pọ̀ gáògá òyò, àgùdá tiwa ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì. Bó ti wù kó burú tó, bóṣù bá parí, máa gbọ́ pọnpọnpọn, no matter how, máa gbọ́. Ọba àjẹjẹ jẹ́ 10%, máa ṣàgbá bẹ́ẹ̀. Ẹ bèrè wa gbogbo radio station tó wà lóńdó State tèmi ti tèmi ń gbé, wọ́n sọ fún ẹ̀fọ́ mẹni tó ń dọ́mọ lúkà bí nǹkan dààmú ayé yín ni kẹrù kárùn pàlàwà ni. Ẹ̀yin dìdìrín dírógbó wọ̀nyí, aláìní kan ṣe, idiot yẹn. Ìwọ náà lanu òun sọ̀rọ̀ sólóyè, ìwọ tó pera ẹ lápò àpótí ìdààmú, àpótí ìdààmú ní ẹ̀, àpótí àgọ̀. Kò sí kan tó pààyàn tó àgọ̀ rí láyé, àgọ̀ ló máa pa ẹ́. Ebi ń pa gbogbo yín, ìbá má ṣe ebi tó pa ẹ́, àwọn onídìrí fowó bẹ̀ ẹ́. Ìwọ wà ní Nàìjíríà, orí ìyà tó jẹ ọmọdé àtàgbà, and you call yourself a pastor àbí pro? Oh God. Àwọn pastor tipátipá, pastor tó rí ewúrẹ́ tó pa ewúrẹ́, tó pariwo pé kán ṣe ètùtù kan bọ Ògún, pastor tó bọ Ògún, àpótí ẹ̀rí àbọ̀ fẹ́ dìnnà yẹn gbọ́ òbọ̀gún, ò gbà ò request ewúrẹ́ àbájá tó fẹ́ fi bọ̀gún. Tó o bá fẹ́ dìnnà, jáde kó wá búra. Ẹ̀yin apọ̀dà gbogbo wọ̀nyí tẹ́ ẹ̀ mọ nǹkan tẹ́ gbé dání, ẹ̀yin dìdìrín dúró wọ̀nyí, tí ìbá ṣe Yorùbá Nation ló kó ẹyẹ lépọ̀ mẹ́bí irú yín wọ̀nyí. I will continue to say it torí pé mo wà Nàìjíríà, mo indicate pé mi mọ status mi, kò mí pé mi ò mọ level mi. Ọ̀pọ̀lọpọ̀ yín wá irú àjàkádì dìrì tó pariwo yìí, o ìlú òyìnbó ló bú ẹ láṣìírí, ó gọ̀ gidi. Èmi irú ẹ kéré sí wa, owó ẹ gidi sí level ibi táwa bá ti sọ̀rọ̀, ò lè dúró ń bẹ̀. No be joke. Mo lè má lówó, mo lè má rich, mo lè má lẹ́ anything, but mo mọ status, mo mọ level mi. Ṣé wàá fẹ́ máa polúwa ẹ̀ máa gbálẹ̀, wàá fẹ́ máa sọ bóyá bóyá ẹ̀mí kìíní kẹ́ gọ̀ gidi, ẹ fẹ́ mú ọ́ra. Èmi mi àná lè pàkà fọ ẹ̀yìn, mi ò bá àwọn dìdìrín rí o. Àwọn intellectuals lèmi bá rìn, kí n bá lè ṣe kí ni, kí n lè tún kẹ́kọ̀ọ́ sí, kí n lè gbọ́ sí. Ìwọ tó bá bì lómi, tí o bá tó bá pè mí, tí máa dá ẹ lóhùn, mo dá ẹ lóhùn gẹ́gẹ́ bí ìṣe ọmọlúwàbí ni, gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ ojíire kẹ́kọ̀ọ́ tó gbẹ̀kọ́. Máa dá ẹ lóhùn, máa kí ẹ, máa yọ̀ mọ́ ẹ, máa bá ẹ sọ̀rọ̀ bó ti tó àti bó ti yẹ. Bó ò lè rí mi nínú àwùjọ ẹ tòró owó ẹ sí lógo tèmi. Ẹ̀yin òpònú yìí, ó dá Amẹ́ríkà, olórí ibi kan tí ń ṣiṣẹ́ wá, torí ìyẹn o ti sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́run. You are God? You are not God. It's a privilege, it's an opportunity. Táwa náà bá fẹ́ lọ lóyìnbó, kí ló fẹ́ ná wa? And once you wà work towards it, wà ṣa owó jọ, wà dẹ̀ ṣe, wà lọ fàdúrà tí lẹ́yìn, you get out of, you jabas out of Nigeria. Tó bá fẹ́ lọ, wà lọ, kò sí oṣù ẹ̀wọ̀n sórí, kò sí tó fi sórí tẹ́nìkan ò lè ṣe. Ẹ̀yin àpọ̀dà gbogbo wọ̀nyí tí ò ní nǹkan ṣe wọ̀nyí, ẹ̀yin akúmàbójú dì wọ̀nyí. Ẹ̀yin ọmọ Yorùbá, mọ̀ ń sọ́ọ̀sì yìí, ó ṣe mọ̀ pé àdàkà dìdìrìn ó lóun fi àwọn ìjọba wọn láwọn fi kọ́ Akíntóyè lọ́rùn àti só yẹ kó ya wèrè bẹ́ẹ̀. Gbogbo wọn náà sọ ẹjọ́ ponú papọ̀. I don't care who you are o, kò sẹ́ni tó ń gàrí mi, kò sẹ́ni tó ń bọ̀ mi nínú gbogbo yín, kò ní yẹ yín. Kí ló ń dààmú yín gan? Sọ pé kí gbogbo nǹkan máa lọlẹ̀, kó máa lọlẹ̀. Àjàkáyé tún jáde, ó tún sọ̀sọ́kúsọ ló fẹ́ ṣèjọba yín, ó lẹ́ẹ̀ fi kọ́ Akíntóyè lọ́rùn. Ó gọ̀, ó ponú. Irú ẹ lè dúró síbi tákíntóyè ti ń sọ̀rọ̀ ni? Tí bá ṣe Yorùbá Nation, irú ẹ lè dúró lẹ́nu géètì Ìgbòho ni? Tó bá dúró lẹ́nu géètì Ìgbòho, àti ní káàdì wọ́n ti kọ́kọ́ nà ẹ́ kọ́ tó kí Ìgbòho tó sọ pé fílẹ̀ fílẹ̀ fílẹ̀, jẹ́ kó wọlé ká gbọ́n tó fẹ́ sọ. Wọ́n ti nà ẹ́ kúrò bẹ́ẹ̀. Irú ẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, wọn láwọn fìjọba wọn Akíntóyè lọ́rọ̀ ẹjọ́. Ẹ béèrè pé ṣé ní Kútọ́nù ni Akíntóyè ti fẹ́ wá dì pẹ̀lú ìjọba ẹ̀ ní Nàìjíríà? Ẹ̀yin ọmọ ẹ rí pé obìnrin yẹn, ẹ̀rí mo ní skọ́skọ́, a mental disorder is worrying her. Mental disorder ń da obìnrin yẹn láàmú gidi gan. Ẹ̀yin apọ̀dà gbogbo wọ̀nyí, ẹ lọ jòkó, kẹ́ ronú yín, kẹ́ mọ bí tẹ́ fẹ́ da, kẹ́ fẹ́ kẹ́ dààmú ara yín síbẹ̀. Yín ẹ̀yin dìndìnrín dírógbó wọ̀nyí. Àwọn olùkọ́ sí ní level yín, èmi yàtọ̀ sí yín, wàláì tàláì, mo yàtọ̀ sí yín. Owó ni mi ò ní, mi ò dẹ̀ sọ̀rọ̀ etí nù, orí mi kún ni, kò dàbí ti yín tó ń ṣòfò tí ò sí kankan bẹ́ẹ̀. You achieve a little just opportunity, kò kàn rí ìlú òyìnbó lọ.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà l'abroad, ṣé gbogbo yín lẹ ponú? Ẹ má ṣì mí gbọ́ o, kò fi Ọlọ́run bẹ gbogbo yín o. Rárá o, mi ìbú yín o, because mo ní bàbá sílùú òyìnbó náà, mo lẹ́bí síbẹ̀, yes, tó dẹ̀ ń ṣe dáadáa, tí wọn ò ya olórí burúkú, tí wọn ò ya ọ̀bàyéjẹ́, tí ọpọlọ wọn ò dorí kodò. Mo ní ẹbí síbẹ̀ dáadáa, ẹbí direct ẹbí, mo ní wọn sílùú òyìnbó. Mo dẹ̀ láwọn ọ̀rẹ́ síbẹ̀ rẹpẹtẹ, mo láwọn ìyá, mo láwọn bàbá tí wọ́n jẹ́ olóríire, tí ọpọlọ wọn pé, tí wọ́n think straight, tí wọ́n ronú bíi genius. Mo ní wọn síbẹ̀. Kò dàbí irú set àwọn adìdìrìnkáyé yìí tó lóun àjàkáyé Florence. Kò dàbí irú wọn tó kàn rí ìlú òyìnbó wọ̀, ó dẹ̀ sọ́ra ẹ̀dọ́ lọ́rùn pé òun ti achieve, ó ti arrive. Ó gọ̀, ó gọ̀. I may live in this Nigeria, yes, màá ní companies America, màá ní sí Canada, màá ní sí UK, màá ní sí Germany. As a matter of fact, I will employ you, you will work there, not just to work alone, you will be cleaning. Oh, ní rí opportunity because oh kàwé, you won't have opportunity to be in the management team. Màá gbà ẹ́ kó máa ṣiṣẹ́, kó máa bá mi clean ilẹ̀, wàá máa clean gbogbo bẹ̀. Àwọn tó bá ti wọlé mi lẹ́yìn tó bá ti ń rìn tó ń kọjá lọ, clean ẹsẹ̀ wọn kíbẹ̀ máa dán. Ìdèmí máa ṣe nìyẹn. Ọlọ́dẹ àbàjẹ́ sí, it is there. Nàìjíríà ló dojú gbogbo ẹ̀rú tí ò jẹ́ ká mọ̀ bá ṣe fẹ́ ṣe. Ó wà ń bẹ̀, kò sọnù. And I pray and I know God is going to grant it. Ìwọ débẹ̀ kan torí pé orí iṣẹ́ sí ibì kan, ó wá sọ̀rọ̀ ẹ̀rọ pò ti àrá ìwọ ponú, ó gọ̀. Àwa yàtọ̀ sí ẹ. I am going to work towards it and I'm very sure of that. Wàá wá máa gbà ẹ́ as cleaner níbẹ̀. Ó kàwé, kò sí ní tó fẹ́ tó. Don't forget about that. Dìdìrín dúró bó ẹgọ gidi. Àpótí ẹ̀rí, èmi ò lérí mọ́ ẹ o, mi ò dẹ̀ sọ pé bóyá mo fẹ́ lù ẹ́, mo fẹ́ fi nǹkan sí ẹ, but ṣọ́ra ẹ. Ó gbọ́, ṣọ́ ara ẹ, kò jẹ́ kọ́ lọ́run bá ẹ sọ. Ṣọ́ ara rẹ, ọmọ, ṣọ́ ara rẹ, kọ́lọ́run bẹ́ẹ̀ sọ. Àpótí èrò náà fún ẹ. No, I'm asking you. Jòkó ẹ dáadáa, kó ronú ẹ láròjinlẹ̀. Kí ẹ̀ṣẹ̀ wo ni Ìgbòho ṣẹ̀ ẹ́? Kí ni wọ́n fẹ́ fún ẹ tí Ìgbòho dá dúró pé ẹ má fún un? Yorùbá ló fẹ́ gbà tí Ìgbòho dá dúró tó ní ẹ má jẹ́ kó gbà mí, àbí owó kan lẹ́ni kan fẹ́ gbé fún ẹ tí Ìgbòho ní ká má gbé? Ẹ kàn máa jàjà nídìí ẹ lílu ọpọlọ yín. You call yourself a man of God. Ẹni tí ò ṣẹ̀ ẹ́, tí òfin kankan ṣẹ̀ ẹ́ lọ́nà kankan, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún lórúkọ, bẹ̀rẹ̀ sí ní pè lórúkọ tí ò jẹ́, bẹ̀rẹ̀ sí ní bú torí owó kékeré tán fún ẹ tí wàá ná tán, owó tí wọ́á fún ẹ tí wàá ná tán. Awídà ìwé ẹ àti gbọ́ àtàwọn màmá ẹ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹni ẹ máa kó yín wá sọ́dọ̀ Tinubu, ẹ rí pé ponú. Ẹ̀yin ọmọ Yorùbá, mo challenge yín lẹ́ni ní fídíò ẹyọ kan tí Onítìrí tó fi condemn Tinubu rí, ẹ bá mi gbé jáde, mo fẹ́ rí. Ṣe bá Akíntóyè kọ lẹ́tà sí Tinubu? Akíntóyè dẹ̀ jáde, ó sọ̀rọ̀. Ó dábàá ní kò ń gbéyàn sílẹ̀ fún presidency, olúwa gbé Tinubu. Ó ní ṣùgbọ́n kì í ṣe presidency yẹn ní solution Yorùbá nation. Ẹ̀yin apọ̀dà tẹ́ ẹ fẹ́ tó jẹ́ pé ẹ̀rẹ́ àti gbòtítọ́ eléyìí tẹ́ ẹ lọ gé ibi tó ti sọ pé wọ́n á gbé Tinubu yẹn, lẹ lọ gé ibi tó ti sọ pé kì í ṣe presidency ní solution. Ẹ̀rí yẹn sọ, ẹ̀yin dìdìrín dúró. Nígbà tó tún dé level, Akíntóyè tún mú báyìí, ó tún kọ lẹ́tà, open letter, ó tún kọ sá bàbá Tinubu, ó tún kọ lẹ́tà sí, ó ṣàlàyé fún pé those people are lying to you. Yorùbá nation ní solution. Ó kọ publicly. Mélòó làǹtí yín onídúpẹ́ onídọ̀tí, mélòó ló ṣe? Ẹ ṣáà sọ fún owó tó yá lóògùn ṣe tẹni kó lọ dá padà, tòró wà lára tó pa tó run báǹkì lóògùn ṣe. Ẹni kó lọ dá owó tó yá tó fi contest ní 2015, ẹni kó lọ dá owó yẹn padà. Bó ṣe bà OPC jẹ́, ó ti wá ní Yorùbá nation bẹ́ẹ̀. Ẹ lọ béèrè. Ó run OPC, ó run, òun ló bàjẹ́, òun ló fọ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Onídọ̀tí yìí, abẹ́rẹ́ káṣírí òsì lọ́wọ́ wa ni. Àwọn ọjọ́ àfẹ́ ṣe bí ti yín ni tábà ní ká máa tú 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 tú. Oh, this is so funny.
Ẹ̀yin tèmi jàre, ara ní ká máa fàgbọ́n àwọn bíbí náà múnú bí mi, ọ̀nà mọ ẹnu ń bẹ́ mẹ́ni. Bàbá yẹn á jáde, á máa claim wí nígbà tí ó kàwé. Ẹ kí 2020 rule, 2020 rule, 2020 rule. A well educated person, ṣé bó ṣe ń sọ òyìnbó nìyẹn? Àti ẹ̀gbọ́n wa tá àgbó òyìnbó tá àmọ́ kankan. Èmi gan tí mi gbọ́ òyìnbó, mi gbọ́dọ̀ máa pè bẹ́ẹ̀. 2020 rule n kò jẹ́ pé illiterate gbogbo yín. God bless you, Taofik Quadri. Ọlọ́run pọ́n gbogbo yín lé, ẹ̀ ní ṣòfò ẹ̀mí, ẹ̀ ní ṣòfò ọmọ, torí bẹ́ẹ̀ dúró síbi pé kó bàjẹ́, pé kí Yorùbá nation yìí bàjẹ́, ẹ̀ síbẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé yóò mọ yọrí sí rere ni. Onítìrí àti wá àtàwọn team ẹ, ẹ ti gbé gbóná, ẹ ti dojú ẹ̀rú, ẹ ti ṣe, ṣùgbọ́n ẹnìkan ò lè báṣẹ́ Ọlọ́run jẹ́, ẹnìkan ò lè báṣẹ́ Ọlọ́run jẹ́. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ orin kan ni. Ẹ̀yin rí ìdọ̀tí, ẹ̀ ń rí ìtì igi, èérún igi tó wà lójú Akíntóyè lẹ́yìn kan rí. Èérún igi tó wà lójú Ọmọlúkà òun lẹ́yìn kan rí. Ẹ wo ìtì igi tó wà lójú yín, ìtì igi pìrìgìdì tó wà nínú ojú yín, ẹ rí. Church mi kọrin, wọ́n ní, "Má ṣe dá mi lẹ́jọ́, ká máa bá dá ọ lẹ́jọ́. Òṣùwọ̀n tí ìwọ bá wọ̀n fún mi la ó fi wọ̀n fún ọ. Wo ìtì igi tí ń bẹ ní ojú rẹ, yọ yìí ná. Ìwọ alágbọ̀ràndùn, òṣùwọ̀n tí ìwọ bá wọ̀n fún mi la ó fi wọ̀n fún ọ." Yọ ìtì igi ojú ẹ, ṣó yẹ kó ya wèrè bẹ́ẹ̀? Yọ ìtì igi ojú ẹ, mo dúpẹ́ Onídìrí. Yọ ìtì igi ojú ẹ, àtìdìrìkáyé fúlọ. Ẹ yọ ìtì igi ojú yín kẹ́ tó máa rí ti Akíntóyè, kẹ́ tó máa rí ti Sunday Igboho, kẹ́ tí a rí tọmọlúkà. Ẹ yọ kẹ́ tó rí tẹlòmíì. Mo ti sọ ọ́, eléyìí tèmi sọ yìí, mo sọ according to the time ni, but mo guarantee yín wípé ẹnìkan wà tó mẹjọ dá. Tó bá jẹ́ lóòótọ́ lẹ mọ Ọlọ́run, tó bá jẹ́ lóòótọ́ lẹ ń pe Ọlọ́run, tó bá jẹ́ lóòótọ́ lẹ claim bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ mọ Ọlọ́run yẹn, then I want to leave it for you. Ọlọ́run ò kì í ṣe bí, kì í ṣèkà. Ọlọ́run yẹn mẹjọ dá ju ènìyàn lọ. Á ṣe ìdájọ́ láàrin ẹ̀yin àtàwa. I will continue to say that. Á ṣe ìdájọ́ yẹn láàrin yín, láàrin wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á ṣe ìdájọ́ tó tọ́, torí Yorùbá nation yìí, ìdùnnú Ọlọ́run ni, ìtò wu Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni. Èṣù wa lò yín. Ẹ má bínú, ẹ̀yin ti ilẹ̀ Yorùbá. Sátánì lò yín, ẹ wá mú gbogbo ẹ, ẹ fẹ́ dàrú. Ẹnìkan ò lè baṣẹ́ Ọlọ́run jẹ́. Gbogbo ètò ní gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí, ètò gbogbo ẹ rọra ń tò díẹ̀ díẹ̀, yóò ń tò díẹ̀ díẹ̀ ni. Ara àwọn tá a máa là kọjá ní part of the process, part of the process to achieve our nation. Ó ní gbogbo eléyìí tẹ́ ẹ bá kiri, but ẹ máa gbégbá níṣẹ́ lẹ́ẹ̀ ní mú jẹ. Tó bá ṣèmi ni mo da Yorùbá nation ni mo bàjẹ́, Ọlọ́run má ṣàláì nà mí lẹ́gbàá. Tó bá ti ṣe pé mo èmi Ọmọlúkà ni mo da Yorùbá nation yìí ni mo ń dàrú, má ṣàláì nà mí lẹ́gbàá. Ṣùgbọ́n gbogbo àwọn tó wá tó ba gbogbo ẹ̀jẹ̀, tó dá ìjà ńlẹ̀ láàrin gbogbo wa, tó dojú ìrìn àjò irú, ìwọ Ọlọ́run ọba tí ń jẹ́ Yahweh, má ṣàláì nà àwọn ẹ̀dá bẹ́ẹ̀, má ṣàláì nà wọ́n lẹ́gbàá, nà wọ́n lẹ́gbàá, nà wọ́n, nà wọ́n, nà wọ́n, kí ẹgbàá yẹn dùn wọ́n, kó dùn ọkọ wọn, kó dùn ìyàwó wọn, kó dùn àwọn ọmọ wọn, kó feel ẹ̀, kó mọ̀ pé yes, inú bí wọ́n Ọlọ́run. And that will be all for today. Ọmọlúkà is my name, and thank you very much. Ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, ẹ ó yá, ó ti yé yín náà. Ẹ máa pín, ẹ máa share, ẹ máa pín, ẹ máa share, ẹ máa share, ẹ máa share. Ẹ̀yin tèmi ní tik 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 tap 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 tap, mi ìrọ́wọ́ yín náà, ó yẹ kó ti yé yín náà. Tó bá wà ní TikTok tó ti follow mi, follow, kó lè máa rí àwọn fídíò kọ̀ọ̀kan tá a máa ń jù síta. A lè ṣe, a lè dẹ́rìn pa yín sometime. Ẹ gbogbo ẹ̀ lọ́lọ́run fi kẹ́ wa.
We dey sing, we dey do MC, we are a freelance. I am a freelance broadcaster. I am a certified musician. Tó bá ní party, pè mí, máa kọrin fún ẹ nínú party ẹ, inú àá máa dùn ní. Àwọn sọ lórí tó wà fún kí amọ̀ntánpè lórí ó yé wa. Bóyá jẹ́ MC ló fẹ́ kí wá bẹ́ẹ̀ ṣe, pè mí, sọ pé Ọmọlúkà, wá bá mi ṣe MC, máa bá ẹ ṣe, inú ẹ̀ máa dùn pé yes, I am satisfied. Ọlọ́run ló fi kẹ́ wa pé wá, Ọlọ́run fún wa ní gbogbo ẹ̀bùn ní. Oh my goodness, help me share it. Ẹ̀yin tèmi, ẹ pín. Ẹ̀yin tí YouTube, ojú òní tì yín, ẹ ṣé. Please do share the program. Má dẹ̀ gbàgbé níta máa ń kọ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Don't forget, this coming week is my birthday. Ọmọ ọlọ́jọ́ ìbí, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀, ẹ̀sà máa jó jó ní nǹkan dídídídí dandandan dídídídídídídí dan. Màá fi ìdùnnú tèmi, màá fi bá tiyín jẹ́. Ẹ rí mi báyìí pé kí ló sọ gbẹ̀ni tó yẹ kí inú ẹ̀ dùn ní ìbànújẹ́ wa bu ọkàn tiyín, ẹ sì rí kankan. Ọmọlúkà ni mo jẹ́, Ọmọlúkà yìí rèé. Ẹ má ṣàlàyé wish mi ní happy birthday o. Ẹ má ṣàlàyé wish mi. Mo dẹ̀ sọ fún yín o, ẹ fi nǹkan ránṣẹ́ o. You have to send something to Ọmọlúkà o. Wọ́n ti sọ pé à ń tọrọ kiri o, ó tàn jólè o. Bọ̀dá wa kan ló jẹ́ bẹ́ẹ̀ lágbọ́n ló pé jolè eléyìí dájú mi ẹ ṣàgbọ́ pa jalè. Ṣé mo tọrọ ni? Mi ìdẹ̀ sọ pé daddy lágbájá fún mi lówó. Mo ṣáà sọ generally ni. Ìwọ tó bá tẹ́ lọ́rùn ni wàá, Ọmọlúkà, send me your account, ọ sì fún mi. Generally ni mo sọ, mi ìsá dárúkọ. Ìwọ tó bá mọ rírì Ọlọ́run lára tèmi, you can say, "Ọmọlúkà, send me your account and let me give you something for your birthday." Give me 100,000, I will appreciate. Even if it is ₦5,000, I'm going to appreciate it. If it is 1 million, I will appreciate. No amount is too small. Màá appreciate ẹ bí ìṣiṣẹ́ owó sọ́wọ́ yín. Mo béèrè, ṣùgbọ́n mi ìdárúkọ anybody. Tó bá wù ẹ́ fún mi, màá dúpẹ́. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lẹ̀, ẹ fẹ́ ra lé, ẹ fẹ́ ta lé, ẹ fẹ́ ta lẹ̀, ẹ kàn sí Ọmọlúkà. Ọlọ́run ló fi kẹ́ wa. That is Omasim Global Concept. Is a registered company. Registered company. Ọlọ́run ló fi kẹ́ wa. Ẹ kàn sí wọn, kán bá yín ta ilẹ̀ yín, kán bá yín ta lé yín. Bó dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ rà á ni, ẹ fẹ́ kọ́lé síbẹ̀, ẹ fẹ́ kọ́ hòtẹ́ẹ̀lì sí, ẹ fẹ́ kọ́ school tàbí hospital, a tún ní àwọn specialist tó bá wa ń ṣiṣẹ́, tó jẹ́ consultant, tó fún yín ní good advice bẹ́ẹ̀ ṣe lè ṣe é. Bójókòó lẹ fẹ́ fi ṣe, we have them. Wọ́n á fún yín lámọ̀ràn. Á tún fún yín láwọn specialist tó mọ̀ nípa ètò ọ̀gbìn, tá a bá yín mójútó, tá a bá yín tí ò ní sí pé kankan bàjẹ́, tí ò ní sí pé ó sọnù. We no sit down look, we dey hustle. May God bless my hustle. Ìwọ náà sọ bẹ́ẹ̀ fúnra ẹ pé Ọlọ́run bless your hustle mi. That's all. Mọlúkà ni mo ń jẹ́ jàre. Ẹja pàdé lọ́la, màá tún gbé wá lódindi ni. Ẹ gbọ́, Ọmọlúkà ni mo ń jẹ́ ẹ, màá gbé wá ní odindi ní ọ̀la. Nàmí tọ́ka ẹ wò ó. Kọ́ tiẹ̀ o. Ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. TikTok, tó o bá ti like mi, tó o bá ti follow, follow mi sí, so that bá ti ń parí program, á lè tún ṣe kí ni màá follow. Ẹ̀yin tí YouTube, ẹ fún wa ní super chat. Ẹ má rò ẹ̀ṣẹ̀ mi náà, wọ́n ti ní oníbàárà ni wa. Ẹ náà, ẹ fún wa super chat. Ó yẹ ẹ ṣáà máa kọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ́ ẹ.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye.
Ọmọ Sim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé Ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.